الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد المصطفى وعلى آله وصحابته أجمعين وتابعين وتابعيهم بإحسان يوم الدين.
صلى الله عليه وسلم.
أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run.
الحمد لله.
A dúpẹ́ ní ẹ̀kan sí.
الحمد لله.
Àparí ọpẹ́ pẹ̀lú gbólóhùn AlhamduliLlahi Rabbil Alamin fún oore àti àánú tọ́lọ́ba tó ṣe fún wa, tó tún ṣe wá kù sí ní sí orílẹ̀ ayé.
الحمد لله رب العالمين. الحمد لله.
Àsìkírà kó àbọ̀ sí dí ètò yín ètò wa, àlàyé àti ìfọ́sọ́wọ́ Al-Qur'an Karim. Gẹ́gẹ́ bíbí tí àfọ̀rọ̀ náà ti sí ní àná, òun náà ni à ń yẹ̀wò àyàtú siyam, àwọn àyà tó sọ fún wa nípa kí a gbà àwẹ̀ Ramadan tí a ń gbà yìí. Tadabburun wa tahlil, ní ìgbéyẹ̀wò àti ìtaná sí àwọn ìtumọ̀ kan lóríṣiríṣi. Ẹ bá sì mọ̀ yí pé àwọn afẹ́sìn oríṣiríṣi ọ̀nà ní máa ń gbà wo àwọn àyà Al-Qur'an Karim. Ìgbà mí ń bẹ wọ́n á yẹ̀wò ní agbègbè ọ̀rọ̀ àdíọ́kàn. Kí ni àwọn ọ̀nà àdíọ́kàn tọ́lọ́run bá tọ́ka sínú àwọn àyà?
Ìgbà mí ń bẹ wọn á wò ní ìlànà ìwà. Àwọn àyàtà kàyí kí ní ń tọ́ka sí tí a bá fẹ́ gbé gbàgbègbè ọ̀rọ̀ ìwà. Ìgbà mí ń bẹ wọn á wò ní agbègbè ọ̀nà ìtànpé ní fíkì, àwọn ìdájọ́ ẹ̀sìn. Àwọn àyà yìí bàbá dúró ọ̀rọ̀ àwẹ̀ nísìn, kí ni májẹ̀mú àwẹ̀, kí ni àwọn nǹkan tó pé tí ó yẹ aláwẹ̀ bá ṣe ó ti bà àwẹ̀ jẹ́, kí ni àwọn tó pé aláwẹ̀ bá ṣe kò bà àwẹ̀ jẹ́, wọ́n á wò ní agbègbè al-ahkam al-fiqhiyya, bẹ́ẹ̀ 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 lọ. Gbẹ̀lẹ́ ní gẹ́gẹ́ bí agbègbè tí à ń yẹ̀wò, gẹ́gẹ́ bá sọ wáyé pé àkọlé gbogbogbò àsùntàwà tí ọdún yìí òun náà ni náwul hukumati ar-rashida.
Nahwul hukumati ar-rashida.
Òun náà ni pé ìjọba tí à ń ṣe lọ́wọ́ nínú wa ni lórílẹ̀ ayé ni, kí ni àwọn nǹkan tá a máa rí lára ìjọba náà tá a fi pè ní ìjọba rere. Ọ̀nà wo láti lè ṣèjọba tí ó fi jẹ́ ìjọba rere, tí ó tu ara, tí ó tu gbogbo wa lọ́kàn, tí ó lórí gan tó ń ṣèjọba gbá Ọlọ́run ọba fún mi ṣe. Tààtà jẹ́ aráàlú náà, Ọlọ́run ọba gbà fún olórí wa yìí. Àwọn agbègbè tí à ń yẹ̀wò nìyẹn. Ṣùgbọ́n lè ní àyà tó sọ́fà nípa àwẹ̀ tọ́lọ́ ti kéde àwẹ̀, kí ni àwọn àkíyèsí Ọlọ́run fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tó fẹ́ lólè ayé rẹ̀? Ọlọ́run bẹ̀rẹ̀ yìí pé
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا.
Ọlọ́run pẹ̀yìn tí ẹ gbọ́ Ọlọ́run bá gbọ́ nígbàgbọ́ tòdodo, àwọn tọ́lọ́run bá bá sọ̀rọ̀, àwọn olùgbọ́ Ọlọ́run bá gbọ́ lọ́lọ́run bá ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ nígbàgbọ́ tí òdodo, àwọn ní Ọlọ́run bá lékẹ́ ọlá ní bá sọ̀rọ̀.
كتب عليكم الصيام.
Kò bẹ́yẹn lásán sọ̀rọ̀ o.
الله أكبر.
Alul iman, àwọn olùgbọ́ Ọlọ́run bá gbọ́, mo sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà àwa nù wọn.
الحمد لله.
Kí ló wá ń sọ fún wa ń bẹ̀?
كتب عليكم الصيام
Ọlọ́run ní a ṣe àwẹ̀ lọ́rọ̀ ilé lórí.
كما كتب على الذين من قبلكم.
Báyìí sí lọ́rọ̀ lórí àjẹ́ síwájú yín.
لعلكم تتقون.
Kẹlẹ̀ bá páyọ̀ Ọlọ́run. Ẹ̀rí àkọ́kọ́ nù, àsáwẹ̀ ta ní ẹgbà kẹlẹ̀ páyọ̀ Ọlọ́run ni.
الله أكبر.
Wọ́n pé tí ìpáyọ̀ Ọlọ́run bá ń bẹ nínú àwùjọ mẹ́ẹ̀dẹ́nìyàn, ìfọ̀kànbalẹ̀ á dé.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá gbọ́ wípé àyíká kan ń tò, kò sí wàhálà, kò sí gbọ́nmi sí omi ò tó, ìbẹ̀rù Ọlọ́run bẹ lára wọn ni. Àtẹ́tí ń ṣe àkóso, àtọ́ntà ń ṣàkóso lé lórí, ìmọ̀ràn Ọlọ́run ọba àkọ́kọ́ nìyẹn. Ẹ̀rí waziyatu rubaniyatul ula min ayati siyam, ìmọ̀ràn Ọlọ́run ọba àkọ́kọ́ lórí nǹkan tí à ń pè láwẹ̀. Ó fẹ́ pé nísìnyí tá a bá ń fẹ́ lóòótọ́, a fẹ́ ní ìjọba rere àti olórí àtọmọlẹ́yìn, kí lábàá ní gbèsè ayé wa?
At-taqwa.
Taqwa. Ó sì ní ìmọ̀ràn Ọlọ́run bá fún gbogbo àwọn ànábì Ọlọ́run tó síwájú. Nínú Suratu Nisa, Quran chapter 4, àyà wa 31. Ẹgbọ́n tọ́lọ̀ ọba àlekẹ́ ọlá sọ láti máa pàtàkì kí là ń pè ní ìpayọ̀ Ọlọ́run báyìí.
ولله ما في السماوات وما في الأرض.
Ọlọ́run ní gbogbo tí bẹ́ẹ̀ sánmà àti ilẹ̀ wọn lọ́ba ló ní.
ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم.
Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọlẹ́yìn Ànábì sálà, àwọn kan ti síwájú inú ẹ̀sìn tó pé ẹ̀sìn Ọlọ́run bá lẹ̀sìn tiwọn náà, àwọn là ń pè ní alùkìtàb, là ń pè ní àwọn Júù àtàwọn Christian, anasọ́ra, aliyahud wa nasọ́ra, anápè ní alùkìtàb. Ọlọ́run ní ńgbà tá a fẹ́ máa fún wọn ní ìmọ̀ràn, táwọn ọlọ́ba fẹ́ máa pa wọ́n láṣẹ, ní tá a kọ́ gbé kalẹ̀ fún wọn náà ní ìpayọ̀ Ọlọ́run.
وإياكم أن اتقوا الله.
Àtẹ̀yìn náà tẹ́ wá dé ìkẹpáyọ̀ Ọlọ́run. Ẹ̀rí bọ́ bá jẹ́ Christian, kí lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ ẹ̀?
Taqwa, ìpáyà Ọlọ́run.
Tó bá jẹ́ mùsùlùmí,
Taqwa, ìpáyà Ọlọ́run.
Ọlọ́run ní márùn wọn lọ́ba ni.
Ìmọ̀ràn ìpìlẹ̀ ni. Kókó àkọ́kọ́ tí a yà àwẹ̀ ń fi rinlẹ̀ fún àmì ni pé àwẹ̀ tí a ní ẹ gbà kó lè mú ìpadà dé bá nù gbèsè ayé yín, kó sì bí ìpayọ̀ náà bá sí lára. Èèyàn wá lè bèrè kí ní jẹ́ ìpayọ̀ Ọlọ́run, kí là ń pè ní ìpayọ̀ Ọlọ́run? Lọ́dọ̀ àwọn afẹ́sìn ìtumọ̀ ẹ̀ pọ̀, ṣùgbọ́n èyí tó kéré jù mbẹ́ òun náà ni fílùl ma'murat wa tarikul manhiyat. Àwọn máa ṣe Ọlọ́run kábàáyàn díẹ̀ inú máa ṣe Ọlọ́run ni gba Ọlọ́run gbọ́ kó sì gbàgbọ́, ìpayọ̀ Ọlọ́run bá ní. Sin Ọlọ́run ní ọ̀nà Ọlọ́run tó fẹ́ kó gbà sin òun lọ́dọ̀ àwọn mùsùlùmí, ó fẹ́ ká sin òun pẹ̀lú ìrun, ó fẹ́ ká sin òun pẹ̀lú àwẹ̀, ó fẹ́ ká àtàbá lówó láàrin wa kí á sin òun pẹ̀lú sàká, kí á sin pẹ̀lú kí á lọ sí hajj. Tí a bá jẹ́ òbí, ó fẹ́ ká sin òun látara wípé a rí àwọn ọmọ wa láti jẹ́ ní Ọlọ́run. Tá a bá jẹ́ ọmọ, ó fẹ́ ká sìn òun látara pé ká dára sáwọn òbí wa. Gbogbo ilé náà ń pè ní mamurat. Mamurat. Tó yẹn bá jẹ́ obìnrin, Ọlọ́run fẹ́ kó sùn látara ìmúra, kọ́mọ́ ní òhò. Gbogbo ilé náà ń pè ní mamurat. Ẹni ọlọ́ọ̀bà alẹ́kọ̀ọ́lá tó kó àwọn èèyàn sí abẹ́, wọ́n fẹ́ kó sùn látara fi déédéé báwọn tí ń bẹ lábẹ́ lò. Takiwanu tí a bá wà lórí ìjọba tí wọ́n ti dá sára lò, kí ni bẹ́ lára rẹ̀? Takuwa.
Taqwa, bẹ̀rù Ọlọ́run.
Bákan náà, tarkul manhiyat, gbogbo má débi Ọlọ́run kí ẹ jìnà sí. Inú má débi Ọlọ́run ní ìmú orogún mọ́ Ọlọ́run, kí ẹ tó gbà pé nǹkan kan ń bẹ tá a tó lè sì lẹ́yìn Ọlọ́run, tàkà tó máa sin nǹkan míì pẹ̀lú Ọlọ́run tí yọ ń pè ní ìṣẹ̀bọ̀sọ́lọ́run. Pẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé ní kódà bẹ́ẹ̀ náà mùsùlùmí á ní mi kò ṣẹbọ sọ́lọ́run, mi ò lóṣà tí mò ń bọ, ẹbọ ju òòṣà lọ.
Allah akbar.
Ìran kanú ẹbọ lòòṣà. Tí a bá fẹ́ràn nǹkan kan bó ṣe fẹ́ràn Ọlọ́run tó bá dọ́gba, ẹbọ ni.
Allah akbar.
Ẹbọ látara ìfẹ́. Tá a bá tọrọ nǹkan lọ́dọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹbọ ni. Bí a ti máa lọ di sàárè, ẹ̀yìn alájọmọ̀sùn lọ́nà o, ẹ̀ ṣé o àgbà wá o, ẹbọ náà ni.
Allah akbar. Ṣírìkùn.
Ẹ̀rí gbogbo eléyìí aláti jìnà sí. Bẹ́ẹ̀ náà ni pé má mutí, má jalè, má ṣe sìná, má ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ó ṣe tiẹ̀, má papọ̀ má tiẹ̀, má gbowó èlé, má gbowó ẹ̀yìn, má fún wọn.
Wọ́n gbowó èlé.
Gbogbo yẹn náà pé ní manhiyat tàbá jìnà sí. Ìtí jẹ́ ìpayọ̀ Ọlọ́run ní sókínù. Máa ṣe Ọlọ́run kábà níbẹ̀, má débi Ọlọ́run ká jìnà sí. Ìmọ̀ràn àkọ́kọ́ tọ́lọ́run ọba àlekọ́lá kọ́ fún anú àyà àwẹ̀ nù. Tá a bá ti lè mú lò, tá a bá ti lè mú lò, ìjọba ọ̀dà. Kí ní jẹ́ ìjọba dá? Ó ní kí àwọn tí a ń ṣàkóso ìlú kí wọ́n nífẹ̀ẹ́ wa, káwọn ní jẹ́ ṣàkóso lórí àkóso lórí ká nífẹ̀ẹ́ wọn, ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ìdàgbàsókè. Àwọn olórí ò ní jàǹbá wa, àwọn ò ní jàǹbá àwọn olórí wa. Àkọ́kọ́ ìmọ̀ràn Ọlọ́run fáwọn ọmọ ẹ̀dẹ́yàn lórí ilẹ̀ ayé, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé oṣù Ramadan oṣù ìpadà rere ni, òun náà ni takuwa. Tá bá tó wá wọ àyà 185 nínú Suratu Baqara yìí náà, inú àwọn àyà àwẹ̀ yìí náà, òun ni kókó kejì tí mo fẹ́ ká tó jọ ronú sí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gẹ́gẹ́ bí mùsùlùmí. Kí lọ́lọ́ bá sọ?
شهر رمضان الذي أنزل فيه القرآن
Ọlọ́run ní oṣù Ramadan iná la sọ Al-Qur'ani kalẹ̀.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Ọlọ́run ní Al-Qur'ani tá a sọ kalẹ̀ tá a sọ̀rọ̀ ìfún yìí o, ọ̀nà mọ̀ ló jẹ́ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ó tó ń ṣàlàyé ọ̀nà mọ̀ yìí. Ẹ̀rí kókó kejì nìyẹn. Àṣepayọ Ọlọ́run lásán kò lè gbé wa níbi tá ń lọ. A tún gbọ́dọ̀ tẹ̀lé ìlànà Ọlọ́run, Quran, Al-Quran Karim, Manhajullah. Òun náà ní ètò Ọlọ́run ọba fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tó fẹ́ kó fi lọlé ayé. Ẹ̀rí tó ṣe pé inú Suratu Isra, Quran chapter 17 ayẹlẹ́ kẹsàn-án, Ọlọ́run júwe Al-Qur'ani fún wa. Kí ni sí Al-Qur'ani inú ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn? Ẹ̀rí Ọlọ́run ní inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ọlọ́dájọ́ Al-Qur'ani tẹ́ ń wò tí ń bẹ lọ́wọ́ yín ẹ̀yin mùsùlùmí, ìwé ńlá ni, ṣùgbọ́n ẹ̀ mọ iye ẹ̀. Gbogbo ohun tí jẹ́ ọ̀nà rere tọ́tọ́ jùlọ lórí gbogbo nǹkan òní. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ lọ́wọ́ bá gbọ́ ìlànà Al-Qur'ani ẹgbàgbá gbọ́, òun ló lálàáfíà jù. Kò sí ìlànà kan lórí ayé tó ní àlàáfíà láti gbọ́ lọ́wọ́ bá gbọ́ bí ìlànà Al-Qur'ani. Tẹ́ bá fẹ́ ṣe ìjọba, tẹ́ fẹ́ ṣàṣeyọrí ń bẹ̀, ìlànà Al-Qur'ani kẹ́ ẹ tẹ̀lé. Kò sí òfin tá a lè fi ṣe ìjọba tá a lè kẹsẹ̀ jáde ń bẹ̀ tó lálàáfíà bá Al-Qur'ani. Bó bá yẹ pé ètò ìṣúná owó lẹ bá fẹ́ gbé kalẹ̀, ẹ wo Al-Qur'ani, ẹ fi ìlànà Al-Qur'ani gbé ìṣúná owó yìí kalẹ̀. Gbàgbé ọ̀rọ̀ ìwà ni, ọ̀rọ̀ àṣà ni, ọ̀rọ̀ àwùjọ ni, gbogbo nǹkan ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ nìyà. Inna hadha al-Qur'an, dájúdájú Al-Qur'ani sẹ́,
يهدي للتي هي أقوم.
omi tó tọ́ jùlọ ní tọ́ni sí. Ẹ lè rí ìwé kan inú gbòtọ́ lọ́wọ́ bá sọ̀kà lórí ilẹ̀ ayé tó sì dódé Al-Qur'ani.
الله أكبر.
Ló sọ pé hudan linnas, hudan linnas. Níbẹ̀ yẹn kò sọ pé ọ̀nà mọ̀ ní fún àwọn mùmínì nìkan, ó ní gbogbo èèyàn.
هدى للناس وبينات من الهدى.
Ó tún ṣàlàyé ọ̀nà mọ̀ ìkéka tó kọ́kàn sọ pé ọ̀nà ní kọ́mọ́tò lálàyé. Wal Furqan.
الله أكبر.
Tọ́tù wá lọ wọnú Suratu Yunus, Quran ní ẹsẹ̀ orí kẹwàá ní ẹsẹ̀ 58. Ẹ̀rí a tún rí ń bẹ̀ nígbà tó lọ́wọ́ bá tún sọ fún wa ipò ní Al-Qur'ani wà lórí gbogbo ohun tí jẹ́ àìsàn, gbogbo ohun tí jẹ́ wàhálà ilé ayé. Kárí bọ́lọ̀ balikọ́lá gbó sọ fún wa àyà 58, ẹ̀gbọ́n tó lọ́wọ́ bá sọ.
يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم
Ọlọ́run lọ́wọ́ ń pẹ́ yé èèyàn, èèyàn ọmọ ẹ̀dẹ́ yẹn lápapọ̀. Ẹ tó rí ọ̀rọ̀ tọ́lọ́run tó sọ ń bí kò kọjú ẹ̀ sáwọn olùgbọ́lọ́ba gbọ́ nìkan, ó ló ń pe gbogbo èèyàn ọmọ ẹ̀dẹ́ yẹn lápapọ̀. Kọ́díjà
قد جاءتكم موعظة من ربكم
olóòtú wá dé wá bá yín látọ̀dọ̀ náà bá yín mọ̀ ìlọ̀ ìkìlọ̀ wáàsí tó gbóná tó nípọn, ó ti wá dé wá bá yín látọ̀dọ̀ náà bá yín. Òun náà ní ọ̀rọ̀ àti mẹ́rin Al-Qur'an Karim.
وشفاء لما في الصدور.
Bákan náà ó tún jẹ́ ìwòsàn tí bẹ́ẹ̀ nú ọkàn, gbogbo ọkàn tí ó da, tá a bá fi Al-Qur'an sí ìwòsàn rẹ̀ yóò padà dáa ni.
الله أكبر.
Inú níbí ni àìsàn ọkàn ni, síárì ni àìsàn ọkàn ni, ìgbéraga àìsàn ọkàn ni, jọẹni lójú àìsàn ọkàn ni, mótómótó àìsàn ọkàn ni, tẹ̀m̀bẹ̀lẹ̀kú àìsàn ọkàn ni, ahun àìsàn ọkàn ni, kéèta àìsàn ọkàn ni, kẹ́ni má ní àìsàn ọkàn ni, inú níbí ni àìsàn ọkàn ni, ìmọ̀tara nìkan àìsàn ọkàn ni.
الله أكبر. الله أكبر.
Gbogbo ẹ̀ pátá Al-Qur'an wọ̀.
وشفاء لما في الصدور.
Ó sì ń ṣe wòsàn bẹnu ọkàn tí ti pa àwọn oníwọ̀n ìmọ̀ òsàn ìgbàlódé ọ̀ká. Imam Shafi'i rahimahullah nígbà tí ń sọ fún wa, ó ní ìran àìsàn méjì ní ń bẹ, ìran àìsàn méjì ní ń bẹ. Ó ní ìran àìsàn àkọ́kọ́, amuradul abdan, àìsàn ara.
أمراض الأبدان.
Ó sì ní àwọn àtìbá, ó láwọn dókítọ̀ láwọn pé ẹ lọ bá dókítọ̀ lágbájá.
الله أكبر.
Ó ní bẹ́ẹ̀ láti ní amradul qulub,
أمراض القلوب.
àìsàn ọkàn. Olóhùn náà ní àwọn dókítọ̀, àwọn ní ulama ar-rabbaniyun, àwọn olùwọ́ ọkàn sàn. Bí ọmọ bá lágídí, kò sábẹ́rẹ́ agídí, àbábẹ́rẹ́ agídí bẹ́ẹ̀
Kò sí, kò sí.
kò sí. Gbàgbà ọmọ mi lágídí, mo fẹ́ ká fún lábẹ́rẹ́ kọ́ má lágídí ma. Ṣùgbọ́n Al-Qur'ani Karim a máa yọ agídí, a máa yọrí kúnkún, kò sábẹ́rẹ́ ìgbéraga, a máa yọ sẹ́árì ní kò lára ẹni.
الله أكبر. Kò sábẹ́rẹ̀ ìgbéraga. Allah.
Ọlọ́run ní Al-Qur'ani iṣẹ́ tá a ti lọ ṣe láàrin yìí nìyẹn. Ọ̀nà mọ̀ ni
وهدى ورحمة للمؤمنين.
ó tún jẹ́ ìkẹ́ fún gbogbo àwọn olùgbọ́ náà bá gbọ́. Ó jẹ́ kókó ẹlẹ́kejì. Tá a bá nípa ayọ̀ Ọlọ́run, á wà á tẹ̀lé ìwé Ọlọ́run. Á sì kẹ́ni
A tẹ̀lé ìwé Ọlọ́run lẹ́yìn tá nípayà sí.
ńgbọ́n lọ́wọ́ afẹ́ tún parí ẹ̀ ní àyẹ̀wò 86, ẹgbọ́n tọ́lọ́run bá tún sọ. Wa idha salaka ibadi.
وإذا سألك عبادي عني
Táwọn ẹrú bá bẹ́ẹ̀lẹ̀ rẹ̀ ń pè mí ànábì pé Ọlọ́run ọba rẹ̀ ànábì bó ló súnmọ́ wá sí afẹ́ pé.
فإني قريب.
Èmi tí ń béèrè ń pa mi, mo súnmọ́ pẹ́kípẹ́kí.
أجيب دعوة الداع إذا دعان.
Mo máa ké, mo máa dẹ́ tó bá pè mí lóhùn tó nígbà tó bá ti pè mí.
الله أكبر. فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Kó náà dá mi lóhùn o. Kó gbà mí wọ́n kó tó pè mí o. Kẹ́lí bá wà lójú ọ̀nà tọ́mọ́, ojú ọ̀nà tọ̀tọ̀.
الله أكبر.
Àdúrà tó nù.
لعلهم يرشدون.
Ọlọ́run ká ṣàdúà. Ó di nǹkan mẹ́ta. Tàbá fẹ́ kí ìlú dáa, á gbàgbọ́, á payẹ̀. Lẹ́yìn náà á tẹ̀lé ìlànà ẹ̀. Lẹ́yìn náà á máa rawọ́ rasẹ̀ sọ́lọ́run. Tó pé àdúà òun náà ní dáa mùmìnì. Ọlọ́run ló wá sọ pé falyastajibu li wal yu'minu bi. Ẹni tí ó pè mí tí máa dá lóhùn, òun náà dé mi náà lóhùn.
الله أكبر.
Ẹni tí ó pè mí tí máa dá lóhùn yóò gbà mí gbọ́ o. Á wà bí ẹlẹ́rìí pé Ọlọ́run tó fẹ́ pè sọ dá lóhùn, Ọlọ́run tó sọ pé sọ gbàgbọ́. Ibi tá tó dó sí ìlérí ìmọ̀ràn Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta yẹn kàmúdání fún àwọn àti ẹjọ́ lórí àwọn àtàjára ìlú.